Hi guys, good morning, good afternoon, and good evening to you. That depends on where you are right now watching us from. God bless you. You are welcome to this platform. God bless you. Yes, guys, we are still on the issue of Mohbad. YeyeKudi in our show has come out to reveal to every one of us some mysterious statements and some mysterious revelations about Mohbad and some prophecies that have been coming out about Mohbad. And as you all know that this case is becoming more tougher, and that shows that the spirit of this guy is not at rest at all, is moving here and there. So in this chat of YeyeKudi, she revealed to everyone the mysterious parts of Mohbad, and there is a word that he has for Mohbad father and mother. So we are going to hear from YeyeKudi all that he has to say about this and some mysterious things that you need to know, and facts you need to also know about this guy called Mohbad. Thank you guys.
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́. Ṣùgbọ́n kò sí ẹbọ tí.
Mommy,
Yes, I'm busy here.
Mommy, Steffi's house got robbed.
Who robbed the house?
I don't know. And the whole house is, they've trashed the whole house.
How?
The whole house, they've trashed. Somebody broke in, they broke the whole back window, the side door.
And you want to go there?
Yes.
I have to drive you there.
Yeah, Daddy took the car. What?
Yeah. Will you wait?
Wait, did they hear?
Huh? I don't think so. Maybe they did. I can't. Is she okay though?
I don't know, she just got back from work.
Is the mom at home?
I think so.
Did they meet anybody at home?
No, everyone was out of the house. Everything is scattered.
Hey, they bá mi bí ọmọ olórin tó ń kọrin. Can you tell him to stop? Okay. Mama. Mama.
Yeah.
Call and find out. I'll take you as soon as I won't waste time, okay? Wọ́n lọ rob ilé best friend ọmọ mi. Àwọn ilé family parent ẹ̀. It's sad. One has to be very careful. That's very strange. Abroad. It's very strange. Ọmọ mi ò dẹ̀ ní wà. Let me try and just do this, play this and go, because I have to take my child there. Mo láti drive ẹ lọ síbẹ̀. If not, ọkàn ẹ̀ ò ní. Ẹ jẹ́ kí n kàn play nǹkan tí n fẹ́ play. Let me just quickly play this. Then maybe tomorrow we'll talk on it. My daughter won't feel. Okay. And this won't take us more than 10 minutes. Yeah, it's sad. My daughter's best friend. So I can take her there. Okay, so.
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀.
No, they didn't meet anybody at home. So I hope everyone is. No, they didn't, but they scattered them away with many things. She said maybe they emptied the house. I'm just thinking in my head. It's scary. I have to take my daughter down. Okay, let me just play this fast.
Tí Ọlọ́run lè gbọ́. Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó fa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá ọmọ tí wọ́n ń sọ yìí, Mohbad, ìkan nínú àwọn àgbà ọ̀run ni.
Mohbad sir. Jesus Christ. Jesus.
Jesus.
Ìkan nínú àwọn àgbà ọ̀run tó sì ní ọ̀pá ọ̀run lọ́wọ́, tó ní ìjìnlẹ̀ ọ̀run lọ́wọ́ ni ọmọ yìí, ni ọmọ yìí tá à ń sọ yìí. Kò sí bọ́n ṣe lè ṣe bó ọ̀rọ̀ ọmọ yẹn. Àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n máa kọjá lọ lórílẹ̀ ayé.
Wọ́n á kọjá lọ lójijì.
Wọ́n máa kọjá lọ. Ẹ máa gbọ́ ẹ̀sìn wọn. Kọ́ tó even though gan nínú wọn gan kan tó kú, ọmọ máa kú síwájú wọn.
Jesus.
Kọ́ kọ́ sílẹ̀. Nínú wọn kí wọ́n tó kú, ọmọ máa kú síwájú wọn.
Ìfà nǹkan tẹ́ ń sọ yìí, ó ti ń ṣe because mi ò rò pé really wọ́n ní ó máa ṣe o. Àwọn ọlọ́pàá táṣìírí bí Mohbad ṣe ṣàgbákò ikú rẹ̀ gangan làwọn olólùfẹ́ rẹ̀ bá láwọn kò gbà. Ìsín ìyá nọ́ọ̀sì ló ń parọ́ mọ́ ìyá nọ́ọ̀sì ló ń bẹ̀bẹ̀ sí pé òun ò mọ̀ ọmọ nǹkan ló pa o. Ẹrù ìyá nọ́ọ̀sì ni.
Iṣẹ́ rí gbogbo eléyìí tó kàn ṣe yẹn, kò tí ì sí òtítọ́, kò tí ì sí òtítọ́ ń bẹ o. Èmi ò tiẹ̀ wò, mi ò mọ̀.
Okay, sir.
Ohun tọ́lọ́run bẹ́ẹ̀ mi sọ lèmi ń sọ.
Okay, sir.
Kò tí ì sí òtítọ́ ń bẹ. Ṣé ẹ rí àwọn áńgẹ́lì àtogun Ọlọ́run tá a yàn tí ọmọ yìí, ó ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí àwọn tó lò gangan. Kọ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí.
Mina kafakati àti mina kafata
Gbogbo àgbáyé, gbogbo ọmọlẹ̀ Yorùbá, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Áfíríkà, kí wọ́n gbọ́, kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí.
miaka
Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ọmọ yìí pátá ló máa kú.
mina kafakati katia
Kọ́kọ́lẹ̀.
Ṣé ń gbọ́?
miaka
Bàbá rẹ̀ àti ìyá rẹ̀, wọ́n mọ̀ pé ògo ńlá ló tara wọn kú òyì.
Message.
Jeez.
They are sharing Mohbad.
Is that Mohbad, man? Welcome to London, man. Welcome to Star Girl TV. Get me? How you doing, man?
Ẹkún kán lọ gbàdúrà kẹ́kún má pọ̀ fún wọn lálẹ́.
Bàbá Mohbad ìyá mi.
Ìyá àti bàbá, kò sí owó tán lè dá fún yín. Olúwa ló bá mi sọ̀rọ̀ yín.
earlier.
Kíkiní ìdẹ̀ tó ṣẹlẹ̀ lolúwa ti sọ fún mi wípé àwọn musician,
Bẹ́ẹ̀ sir.
ní Olúwa ti sọ fún mi pé àwọn musician kí wọ́n gbàdúrà. Ṣé ẹ̀rọ ọmọ yẹn, wòlíì Ọlọ́run, wòlíì Olódùmarè ni. Ìjìnlẹ̀ Ọlọ́run ń bẹ ní ara rẹ̀. Ibi tó yẹ kó gbà wá kọ́ ló gbà wá. Bẹ̀tà fi ṣàánú ìyá ẹ̀, ìyá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Bàbá rẹ̀ á fi ṣàánú bàbá ẹ̀, bẹ̀tẹ̀ bàbá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Pé wọ́n ṣàánú ara wọn. Wọ́n dẹ̀ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ọmọ yìí kí wọ́n tó bí. Ìbá jẹ́ pé wọ́n ṣàánú ara wọn, ọmọ yìí ìbá máa ń rìn. Torí mo lè sọ pé bàbá àti ìyá rẹ̀ ló ṣí ilẹ̀kùn ayé fún tọmọ fi wọ inú ayé táyé fèrè mú.
Sàbẹ̀ṣe sọ ní Sunday tẹ́ kọ́kọ́ sọ yẹn ni wòlíì tó kọ́kọ́ sọ Nàìjíríà pé prophet lọmọ yìí o, nígbà táwọn yóò ti gbàgbọ́. That was on the 17th kọ́lé lọ́ọ́ ti sọ yẹn. Ó kú ní on the 12th September. Ẹ sọ ní Sunday 17 pé wòlíì ní pé Ọlọ́run dẹ́ lóun máa gbẹ̀san, pé kò sí bọ́n ṣe lè bó. Bẹ́ẹ̀ ṣe sọ tán sà, the following Friday làwọn Senator Abo àti àwọn Àràlọ́lá àti Ìyábọ̀ Òjó náà lọ kí ìyá ẹ̀ ní estate yẹn níbi mobile mẹ́ẹ̀ ní ìsàdàjà. Nìyá ẹ̀ wọ́n grant fún ìta wípé àwọn wọ́n jẹ́ ti sọ fún gbà tó ń bí wọ́n tó bí wọ́n ti fún òun ní message pé wòlíì ni ipe, but bó ṣe wá rí ṣe ló dàgbàdà pé ìjì ayé ló gbé ìyá yẹn kúrò lọ́dọ̀ bàbá yẹn, pé ìjì yẹn ló wá mi bàbá yẹn lògbòlògbòlògbò sàtí ọmọ yẹn fún wa, because at the age of 27, orí ẹ̀ nǹkan tó ń compose yẹn, ó dàbí ìgbà tó wá pé èèyàn 45 years, 50 ló ń compose yẹn wọ́n yẹn.
Ṣe rí ìjì ò tí ì já bàbá ẹ̀, ìjì ò tí ì já ìyá ẹ̀.
Bàbá yẹn náà ń kọrin ẹ̀mí sà, wọ́n dẹ̀ ní wòlíì ni sà.
Bàbá ti sọnù. Tó bá jẹ́ wòlíì, Bíbélì wípé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́.
Olúwa lọ́wọ́.
Bàbá mi tẹ fọ́ píkṣọ bàbá mi lẹ̀ wò yìí, wòlíì ni.
Ó ní ẹ.
Píkṣọ bàbá tèmi lẹ̀ wò yìí. Àwa mẹ́sàn-án ni wọ́n bí. Àwa mẹ́sàn-án òun ni bàbá tó bí mi bí. Kí ni mo fẹ́ fàyọ fún yín?
Yes, sir.
Mo tẹ̀lé sọ pé àwa mẹ́wàá ganan bí. Kí ni mo fẹ́ fàyọ fún yín?
Bẹ́ẹ̀ tí bàbá yìí ó bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀
Nígbà tí ẹ kéré sà.
nígbà tí mo kéré. Ó mọ̀ọ́mọ̀ release mi fún ìyá tó bí. Ìyá tó bí ló tọ́ mi dàgbà. Ìyá yẹn dẹ̀ fi ẹsẹ̀ mi lé ọ̀nà Ọlọ́run. Ìyá yẹn gbé mi kúrò l'Ékòó, ó gbé mi lọ sí ìlú. Nígbà tó ń gbé mi dé ìlú, ó gbé mi sí mission house. Bàbá tó bí mi láti sọ fún màmá ẹ̀ pé ọmọ òun yìí o kì í ṣe ọmọ tó yẹ kó kàwé o, pé àsọtẹ́lẹ̀ òun ò fẹ́ sọ síta, òun ò fẹ́ sọ àṣírí yìí síta, pé iṣẹ́ tó òun ò lè ṣe pé òun ló máa parí ẹ̀.
Má ṣe. Jesus Christ. Ó ga ọ.
Bàbá yìí ń wò mí bẹ́ẹ̀ ó ká ojú kúrò lára mi kí n lè gbọ́. Ó máa ń á tún sọ fún ìyá tó bí pé ẹ sọ fún ọmọ yìí kó má kúrò ní ọ̀nà Ọlọ́run o, pé ẹ máa lè sí church, ẹ máa lè sí church.
Gbogbo ẹ̀yin CAC gbórúkọ ńlá.
Bẹ́ẹ̀ CAC gbóròkù ọwọ́ CAC gbóròkù pé ìyá ó lè kọ lẹ́tà, á kọ lẹ́tà, á fi ránṣẹ́, á ní kán fún ìyá òun pé ọmọ òun yìí o, ọmọ òun yìí. Nígbà tó tún wá di pé kinní tó tún tó àkókò tó pé bóyá bàbá ti mọ̀ pé ìyá òun máa kú, ó dá mi padà. Mo wà lọ́dọ̀ wọn.
Ó ga ọ.
Nígbà tí mo dé ọ̀dọ̀ wọn, mo wà nínú church wọn, màá máa gbóhùn Ọlọ́run, màá máa gbóhùn Ọlọ́run.
Jesus.
Màá tún lọ kọ́lẹ̀kùn, màá lọ bá wọn pé bàbá, ṣẹ́yìn lẹ̀ ń pè mí ni, ṣẹ́yìn lẹ̀ ń bá mi sọ̀rọ̀? Àwọn náà wá ń sọ fún mi, wọ́n á ní jọ̀wọ́ pé àwọn ò fẹ́ fi mí, pé àwọn ò fẹ́ fi mí lé ọ̀tá lọ́wọ́.
Má ṣe o.
Àkókò kan sà, bàbá yìí ló sọ fún mi pé kí n máa lọ etí òkun lọ gbàdúrà. Bàbá yìí ló jẹ́ kí n mọ Tarkwa Bay.
Talk every beach.
Bẹ́ẹ̀ ni sà. Nígbà tó yá, bàbá kan pè mí jókòó lóru, ó ní kí n gbọ́ o, ó ní kí n má dúró nínú ṣọ́ọ̀tì Ọlọ́run tọwọ́ ń gbé kalẹ̀ o,
Ó ga ọ.
pé tó bá ti gbóná, tó bá ti, ó ní Ọlọ́run á máa darí mi.
Elia.
Ó ní ìjọ àwọn aláṣọ funfun tó bá ti gbóná, ọmọ àwọn ọmọlẹ́yìn àpọ́sọ̀ àwọn bàbá alá ni o. Ó ní ìjọ aláṣọ funfun tó bá ti gbóná, tó bá ti gbóná tí ẹ̀mí Ọlọ́run wà mẹ́ tí mo sì mọ̀, ó ní kí n wọ bẹ̀.
Eli Kabuya. Ó ga.
Ó ní torí pé iṣẹ́ tọ́lọ́run fẹ́ tọwọ́ mi ṣe, ó ní iṣẹ́ àwọn àpọ́stélì ni. Ó ní Ọlọ́run dẹ̀ máa da ẹ̀bùn lù mí.
Elia.
Òru ni bàbá tó bí mi, torí bàbá tó bí mi, mo gba ẹ̀bùn kan lára wọn láti kékeré mi.
Yes, sir.
Bàbá mi ò kì í sùn lóru.
Ó ga ọ. Eli Kafa.
Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ àdúrà látago 10 alẹ́, ó di aago 6 àárọ̀ gẹ́gẹ́. Gbogbo ìgbà tí mo fi mọ̀ wọ́n, Ọlọ́run á máa bá mi sọ̀rọ̀ bá àwọn gan á ti mọ̀. Wọ́n á ní ṣùgbọ́n bí mo ṣe yà pátá tó, bàbá mi dúró tì mí.
I don't joke with my children.
What did I learn from that message? You people can see what it's too late, like I said, but if you heard him, that man's prophecy and prediction, he said, ọjọ́ alẹ́ wọn, ọjọ́ alẹ́ ìyá Mohbad àti bàbá Mohbad. Sorry I have to say this, but bàbá Mohbad and ìyá Mohbad, tí Mohbad ti ṣẹlẹ̀ o, Mohbad ti lọ o, tèmi wà lára mi, ṣe mọ̀ pé èmi náà láwọn ọmọ tèmi. Ọ̀rọ̀ àdúrà òun ni máa yẹn sọ fún wọn. Àwọn míì lè má lè làjà fún wọn. Ọ̀rọ̀ àdúrà pé ọjọ́ alẹ́ wọn kẹ́kún wọn má bàa pọ̀ sí, kí wọ́n múra sí ọ̀rọ̀ àdúrà sìn, kí wọ́n má bàa sunkún. Ẹ mọ̀ pé Mohbad's case has happened, it has happened. There's nothing they can do about it because they said the man is trying to elaborate, to explain to us that his father knew what he was going to amount to in future. The father told them, please, this child is not about education. It's about Ilano, what I will not be able or I cannot conclude or finish on earth. This man is going to be the one.
to conclude it. Therefore, he wanted him to go in the way of the Lord. They asked him, what about Baba Mohbad? He said, Baba Mohbad has missed it. He did not put the boy the right way, especially because there was already a prophecy. In fact, Mama Mohbad also confirmed. Eh? Wait, tell me I can stay?
Yeah.
You sure?
Promise.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bá ọmọ mi sọ̀rọ̀ because ọmọ mi ó ń smile, but ẹ jẹ́ kí n kàn bá sọ̀rọ̀ pé is it okay? Really, really? If not, torí mo ti fẹ́ pa kìíní. Ẹ má bínú. Mama, can I speak to Stephanie? Let me speak to her. Stephanie, everything okay? But they didn't steal anything and they didn't meet anybody at home. Could it be just all these young stars that teenagers, yeah. Okay, good. They broke it. Did they break the camera? Faces. Did they wear anything? Vernacular, what do you call it? Yeah. Did they wear anything? Good. Now, when I'm done with my program, I'll call you, okay? But I was actually on my program and we wanted to drive down. I told Mama, okay. I told Mama, let me conclude, stay 10 minutes out. But since everything is fine, so I'll call you when I'm done, okay? Tell your mommy I'll speak to her too, okay?
What time is it? Mama.
You don't excuse me. Go and tell Mama to come and sort it out for
Ah, what are you hitting me?
you. Ẹ wo, thank God. Oh, it's nothing to worry about. Àwọn teenagers yẹn ni, the back garden camera ó catch wọn. The kind of thing that, you know, the back garden. If you abuse the Yeke or bully or thank you so much. Thank you so much, darling sis Yeye. Thank you so much, darling sis. God bless you. You know, the back garden caught them. The camera, back garden camera caught them. And they were all teenagers. Àwọn ọmọ kéékèèké, you know. Àwọn ọmọdé, ó máa kàn sí wọbẹ̀ bóyá ó fẹ́ lọ kó sweet. They didn't steal anything. They just went in through the back. Àwọn ọmọ kéékèèké ni. They've seen their car in the camera, the back garden camera. Orí wọn ni. Oh, kí ni wọ́n tẹ̀ máa ń pè kíní yẹn that we called when kids misbehave in the neighborhood? What do we even call it again? There's a kíní kan. Okay, now where I was, sorry, I'm so sorry I went away. You know, what it is is you will realize that that man said, Baba òun, ó fi òun, he put him that line, that spiritual line, and followed it up. That he was actually a very stubborn child. Ó ní ìpátá làwọn. I know it's not easy. We can't keep, sincerely, even me as a parent, many things that you can't handle, many things that you will get tired of. And you know, definitely you will know one thing, that Mohbad left home very early. At that point, when he's able to bring money home, because the father doesn't have, he will probably just find it okay. And obviously, no mommy around. You know, he said the mother, the grandmother took him, handed him over to his grandmother or something like that. So the grandmother brought him up, sent him to missionary school. Do you get what I mean? So a lot of things we all know already that, of course, there's so much question mark on the parent, especially the mom. The father had his own church coming, but because he didn't have money, then when the son went and said being with Naira Marley, then he couldn't control it because That was where definitely our son Mohbad missed it, having to join Naira Marley them. Do you understand? Because he sang it in his song. He said when he got to school, his father got this stripped money, sent him to school. He now went and started doing Yahoo Yahoo. Definitely started doing drugs. Do you get what I mean? From there, he went and started being with these people. Naira Marley them. Obviously, they started taking drugs, started peddling drugs with Wunmi. All of them started living rough life. Do you get? That was the part that the message he gave pé bàbá àti ìyá ó ṣe púpọ̀ nù ẹ̀, àwọn gangan ló tì sáyé. Do you get? Àwọn gangan ló tì ọmọ yẹn sáyé, àti bàbá àti ìyá. They are the ones that pushed that boy into the world because they were not able to sustain the home, and the boy needed, he moved out of the house. Stepmother too doesn't care. Do you get it? So those are the things that man is saying. He said before they said after Mohbad died, he is talked on the 17th and said that person that died is not just anyhow person. No. That person is what did he, woli, what do they call it? Is it prophet or right hand person of God? I don't know what they call them. Sha woli is a yeah, mi ò mọ̀, is a strong spiritual being. Àbí kí la fẹ́ pè é? Is a woli, is a prophet. Not just, and we all know, even when we are not, we me, someone like me, I not they see anything. We all just sensed it that this guy must have very stubborn, strong spirit. Who is this guy that died? And the whole world is like shaking for only one person. Why are we all so worried about this guy? What's wrong? Why is the spirit disturbing everybody? Don't you understand? Why are we so restless? Kí ló dé? What is it about this guy? I didn't know somebody said something like that, you know. And some of us even guessed that it must be God sent. Then the mother helped us. You know, the mother, like he said, he had already spoken. Then they said the mother spoke and said, we heard it. The mother said they had told her that this person coming is Omologo, a glorious child, and is coming from God. His mission on earth is to come and do the work of God. Do we now understand? Because I've heard it before. I've heard that when God says you are coming to do my work and he sees you start to drift away from that thing, he's likely to take you home early. Though, doesn't mean that you going home early, you know, it can take you, but somebody who is not of God can obviously cut short one's life, assuming it was that it is that they kpied Mohbad, or is even an error. Somebody, because everyone he was moving with, everybody was with, had nothing to do with God. Even his father. Even the mother, obviously, certainly. Then the wife, definitely. Do you get it? So in fact, he was struggling with his spiritual life and the worldly things. Do you understand? He would sing his spiritual life and the worldly, his worldly things was pressing down the spiritual life. And his main aim on earth is his spiritual life. But the father who is supposed to, and the mother, especially the father, he said the father missed it. He said the mother, they don't even, he said God used that boy to help them, to make sure he used that boy, he brought that boy into their life to help them, but they didn't handle it well. He then said, the cry now is, but they are to ọjọ́ alẹ́ wọn is going to be worse. And I want to pass that message. I want to tell you people, I know why I'm saying it. If you know Baba Mohbad, go and be realistic with him. To go and take care of Adura. I am serious here. I don't know about his other children, but I know that Adura, I learned, is Is the kind of life he's living. You see, he's not as famous as Mohbad. Nobody knows him. But it's important we care about them to that extent. Do you get what I mean? It's important we care about them to that extent. And he said, everyone that has a hand in the death of Mohbad, that God is going to take their life. Gbogbo máa kú ni. Yeah? I won't be able to say amen because me wish ikú fún èèyàn. But however way God decides to handle this matter, let his will be done. Everyone obstructing justice, everyone. He said, even àwọn ọmọ wọn, lójú ẹ̀mí wọn, owó máa àwọn tó ṣe gbogbo nǹkan tí ó destroy Mohbad débi pé Mohbad kú, that everyone that has a hand, so be it that you are in high places, you are an official, police, but àwọn ọmọ wọn, I don't like to say it with my mouth. That's why I brought this message. So that if you have a hand or you are obstructing justice, I don't want people, for posterity's sake, that is why I chose. Let me play it again. One more time. I hope I won't play to the end. You understand?
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́.
No,
Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó
This video is not recent, oh, because I don't think, you know, it's a recent one. This man said all these things and the unrest has, it's not a recent one, no. Do you understand? Yeah. So, for that you know that, come to think of it, isn't it true that, you know, would have thought by now my Mohbad's case would have died down? But no, kàkà kó sàn lára ìyá àjẹ́, ìṣe ló ń pele mọ́ sí. It's getting hotter. I'm telling you, the fight underground gone ó pọ̀ ju what you are seeing on the social media lọ. Are you people making sense for me? He said there's no amount of sacrifices. There's no amount of prayers, laying of hands. There is no amount of going to high holy grounds and rock of ages, and no amount that God is not going to listen. God is not going to listen to your pleas. All of you obstructing, all of you that has a hand in the buying of Mohbad, all of you that have aided and have abated, all of you. Yesterday, I didn't know about this. So when I was saying a time will come over this Mohbad case, many of you will start to run helter-skelter. People saying on their own, jeje, your stepmother, your uncle, your auntie, I want you more what you put and what you've done regarding Mohbad's case. You start to go running helter-skelter, seeking help. I said, it is as a result of the part and what you played in this Mohbad's case. I didn't even know a prophet has spoken. I only said it from my own understanding about life. That a time will come, people that don't have anything, they don't even know you. You now start saying, I want to share, they are the one doing you spiritually. You won't know that it is this Mohbad's case, the obstruction some of you have caused and still cause, still ongoing. The one that you have aided and abated, the one that you know what you know and you are not ready to help this matter, conclude this matter, Mohbad get justice. This is what this man, whom I learned, is a strong man of God. And I mean, wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. I heard the man is about God, nothing else.
fa ikú ẹ̀.
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́.
I saw Iyalaje courtroom now.
Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ
Iyalaje courtroom, good day, ma. How are you? Love you, ma.
máa tó gbọ́ ikú wọn láìpẹ́. Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́. Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó fa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá ọmọ tí wọ́n ń sọ yìí,
No.
Mohbad sir.
Mohbad.
It's not Tibetan. Me, I don't, sorry, I don't believe in Tibetan anymore. The man, no. I'm sorry, I don't believe Tibetan. When I say seeing that it's always abusing, I exchange you. I don't see a prophet should not be abusing people now. No, so me, I don't know. I don't think the God that I serve sent prophet to be insulting people. So, èmi máa ń wà careful. I don't just follow crowd. I listen to your message, and when I listen to your message, I will know you have to talk with the Spirit of God in you. The Spirit of God, it gets as the Spirit of God talks with meekness, with all humility, and with the fear of God, and no pride at all. So I máa ń nójú àwọn tèmi máa ń gbọ́rọ̀ wọn. Yeah, so
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́. Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó fa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá ọmọ tí wọ́n ń sọ yìí, Mohbad, ìkan nínú àwọn àgbà ọ̀run ni.
Mohbad sir. Jesus Christ. Jesus. Jesus.
Ìkan nínú àwọn àgbà ọ̀run.
They said it's one of the elders in heaven, like Moses. Go and check that boy out. I don't know, am I the only one? You know, it's not about handsomeness or anything. There's something about that boy. Ọmọ yẹn ò ń ṣe natural. Ó máa ń dààmú mi in my mind. Ẹni tí mi ò mọ̀ rí láyé mi. How can I be connected to somebody that I don't know like this, and the matter they worry me, come at me, something is pushing me spiritually. I should just be going to find out how is the situation, why we must get justice, why? Waiting concern. Is there any money about it? No. Why am I so concerned? Why am I so restless? He said he's one of the elders, maybe like Abraham. Abi? Abi ta la fẹ́ pè? And they dash this pikin to Mama Mohbad. Àdúrà ni wọ́n wá bíle. That the boy is a gift. They don't deserve it, but God chose them. Just the same way God chose Mary and the carpenter, Joseph, and because that the father of Jesus, chose them to bring Jesus through them.
Jesus.
Ìkan nínú àwọn àgbà ọ̀run tó sì ní ọ̀pá ọ̀run lọ́wọ́, tó ní ìjìnlẹ̀ ọ̀run lọ́wọ́ ni.
They said he came with the mantle from heaven.
Ní ọmọ yìí.
He has the rod from heaven, like that one that Moses took to Pharaoh and said, let my people go. Pharaoh wá ní ta ni ìwọ wá kálòlò yìí. Who are you? Kí là ń wí, kí ló ń wí? Let my Moses mi Pharaoh ní kí ló ń wí? Let people go. Nini, eh? Let my people go ló fẹ́ sọ fún 1 hour.
Ọlọ́run sọ pé kó sọ fún mi pé let my people go. Ló kálòlò ló báyìí, definitely kì í ṣe Ọlọ́run. Because how can Akalolo pass a message? Prove it to me. Gbà tọ́lọ́run ti mọ̀ pé ọ̀rọ̀ kó tó sọ̀rọ̀ kan tó fẹ́ràn àti lọ́nu kínní. Kò ṣaṣọ ẹ̀ báyà kò wọnú ọ̀dọ̀ ẹ̀ pé ewé akálòlò kí ló fẹ́ ṣe. Dẹ̀ sọ fún ọ pé okay, this rod, put this on the floor. Àwọn kìíní yẹn dejò. Ìyẹn nìkan ni. Like that, many things. Ó tún fi ọ̀pá yẹn píà sí kọlà ní gbogbo àwọn ará Ísírẹ́lì. Wọ́n ní ọ̀pá yẹn Mohbad ni. That's God sent. That's how powerful. They know the prophets, they know these people. In fact, he doesn't need to tell us. He doesn't need to tell us. Mere seeing this boy, just be alone. He's not singing gospel. Go and pray, put his song, sit down. You will know something is around you. Just put Mohbad song and be listening without anybody, quiet like this now, in your dining room or in your room. I'm not saying Mohbad will appear to you. If Mohbad appear to you, that pé o ti coin nìyẹn, o ti ní mental problem nìyẹn o. Ìyẹn ò sọ pé mo, but you will feel something when it's not gospel music. You will feel some, the boy is everywhere, and it takes the spirit of God to be in one. Mama be around. I said maybe you don't have good mad heart. And when you are a wicked soul, you probably won't feel what I'm feeling. Your soul is wicked, your heart is black. You probably won't feel what I'm feeling. But I'm telling you, you will feel someone is telling you, I just want justice. You will feel it. You will feel it. You will feel it. Something will just be pushing you that this boy must get justice. You will feel it. He has not rested anything, oh. He has not rested. Ìyálájé mi ọ̀wọ́n. Boy yẹn ò tí rest o. Ẹ má jẹ́ kí n tàn yín o. He has not rested o, ma. He has not rested, ma o. He has not rested, ma. Mi ní parọ́ fún yín, Ìyálájé mi o. He has not rested, ma. He wants us, every one of us. A gbọ́dọ̀ mọ nǹkan tó pa òun. Ká lè, then we have a closure. You can't listen to Mohbad song and not feel some kind of goose people. It's unreal. It's not natural. Kò ń ṣojú lásán. Kò ń ṣojú lásán. Kò ń ṣojú lásán. Is this man talking is just confirming my feelings that kí ló ń ṣe mí? You have to move on. What's it? I not commit sonny the day a day will pass. It won't matter error ni. If anything, just if it's passing with, especially weekend, tí gbogbo máa ń wà lé, and he just turn on something and Mohbad case ó máa sáré gbé kúrò ni. Mo lè ní ẹ jẹ́ n gbọ́, jẹ́ kí n gbọ́ ní can you put yourself together over this Mohbad case? If you know my husband, go and ask him. And I'm trying, even I'm trying now to comport myself. Make it pretend pé no, I don't, but I can't do 2 hours and not go back to look for or call to like, how far, how are they, what's happening, his friends, his progress. I must want to know I must just want to know how everything is ongoing. I believe this man so much. I believe him. It's just a reassurance that truly Mohbad is a prophet of God.
Wọ́n ni ọmọ yìí, ní ọmọ yìí tá à ń sọ yìí. Kò sí bọ́n ṣe lè ṣe bó ọ̀rọ̀ ọmọ yẹn. Àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n máa kọjá lọ lórílẹ̀ ayé.
Wọ́n á kọjá lọ lójijì.
Wọ́n máa kọjá lọ. Ẹ máa gbọ́ ẹ̀sìn wọn. Kọ́ tó even though gan nínú wọn gan kan tó kú, ọmọ máa kú síwájú wọn.
Jesus.
Kọ́ kọ́ sílẹ̀. Nínú wọn kí wọ́n tó kú, ọmọ máa kú Síwájú wọn.
Ìfà nǹkan tẹ́ ń sọ yìí, ó ti ń ṣẹ́ẹ̀kì because mi ò rò pé rí lè wọ́n ní ó máa ṣe o. Àwọn ọlọ́pàá táṣìírí bí Mohbad ṣe ṣàgbákò ikú rẹ̀ gangan làwọn olólùfẹ́ rẹ̀ bá láwọn kò gbà. Ìsín ìyá nọ́ọ̀sì ló ń parọ́ mọ́ ìyá nọ́ọ̀sì ló ń bẹ̀bẹ̀ sí pé òun ò mọ̀ ọmọ nǹkan ló pa o. Ẹrù ìyá nọ́ọ̀sì ni.
Iṣẹ́ rí gbogbo eléyìí tó kàn ṣe yẹn, kò tí ì sí òtítọ́, kò tí ì sí òtítọ́ ń bẹ o. Èmi ò tiẹ̀ wò ó, mi ò mọ̀.
Okay sir. Okay sir.
Ohun tọ́lọ́run bẹ́ẹ̀ mi sọ lèmi ń sọ, kò tí ì sí òtítọ́ ń bẹ.
Okay sir.
Ṣé ẹ rí àwọn áńgẹ́lì àtogun Ọlọ́run tá a yàn tí ọmọ yìí, ó ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí àwọn tó lò gangan.
Àmín.
Kọ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí.
Mina kafakati atia.
Gbogbo àgbáyé, gbogbo ọmọlẹ̀ Yorùbá,
Mina kafata.
Àmín.
gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Áfíríkà, kí wọ́n gbọ́, kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí.
Miaka.
Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ọmọ yìí pátá ló máa kú.
Ini kafakati katia.
Kọ́kọ́lẹ̀
Ṣé ń gbọ́?
Miaka.
bàbá rẹ̀ àti ìyá rẹ̀, wọ́n mọ̀ pé ògo ńlá ló tara wọn kú òyì.
Jeez. Yeah. Is that Mohbad, man? Welcome to London, man. Welcome to Star Girl TV, get me? How you doing, man?
Ah!
Ẹ̀kú àkọ́ lọ gbàdúrà kẹ́kún má pọ̀ fún wọn lálẹ́.
Mohbad.
Ìyá àti bàbá.
Kó lọ gbàdúrà kí ẹkún, they should go and pray, mother and father Mohbad, go and pray so that your night time won't be full of tears. I don't know why the spirit told me I must let Mama and Baba Mohbad hear this. And I don't know why my spirit led me to Adura. I may be totally wrong, but my spirit led me to him. I beg you people, if you know my Baba Mohbad, I have his number. But I personally do not get in touch with him. Like I said to you people, I've done that early, maybe 2-3 times. I can pass it to a K Bossman. I can even pass it to Baba Mohbad's brother too. I can pass it to him. But why I'm sharing it, because the man spoke on the people obstructing justice. He spoke on the people that buy Mohbad. He spoke on the people that aided and abetted the buying of Mohbad. And for posterity's sake, so that they will not say pé àwọn ò gbọ́ ìkìlọ̀ yìí. This is a stern warning. And for Baba and Iya Mohbad, this is for you people to take heed, lest ye fall. You know, iná ìṣìṣẹ́ ò ń jóyàn lẹ́ẹ̀mejì. What I mean is, they told you people, luckily you were lucky. They told, especially Iya Mohbad, definitely she must have told Baba Mohbad. But you know, sometimes you may not believe what the good things God is doing in your life. When they have told you already, but this child is ọmọ ológo. Maybe she didn't understand the magnitude of the boy that came through them. Maybe she didn't understand. Maybe now is when, even now, listen, she's crying, she wants to bury the child. What are people saying to her? Like me, I'm one of them. Go and sit down, go and sit down. The child is for all of us. That's exactly the case of Jesus. You know, Jesus, when they came for him, the mother came and said, no, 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 I'm in the house of the Lord. This is my father's house. You understand? These people is seeing in the church, they are his father, they are his mother, they are his family. He didn't recognize the mother anymore as his mother. That's the case of this boy. The moment he died, everybody is as if Mama Mohbad, you can imagine, she's the mother of that child. But when she's talking, we tell her to keep quiet. No, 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 just go and sit down, go and sit down. That child is for us now. That child is for us now. You understand? Who wants to claim a dead child? Nobody. But we are fighting this justice for that child because of, I don't know why, but I think this is getting clearer and I'm beginning to understand that there's more to that boy. It's as if we are all connected to him from heaven. Those of you that have the spirit of God in you, knew, not ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Ọlọ́run.
Do you understand? The spirit of, I think Mommy Iyalaje said, Mohbad parents should please take a proactive action. No, a word is yes, ma. And that is the reason why I shared it online for posterity's sake. Pé eléyìí sìn, you can hear, I heard, I decided to share it. Kí gbogbo yín that know them, they should take heed. Mama Mohbad, take heed, take heed, take heed. You can hear this man talking now the same way you heard Baba Mohbad's sister tell you then pé ọmọ ológo lọmọ yìí. Wò jẹ́ kí ẹ gbádùn ògo yẹn, ògo gan ò dúró. Náà wọ́n sọ fún yín pé so take heed, Ìyá Mohbad, take heed, Baba Mohbad, take heed, Ìyá Mohbad. And I don't know why my spirit goes solely to Adura. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Mind you, after the birth of Jesus Christ, you know he had John and John and Kinikon James, the son. Yeah, why is they are one of the disciples. They are also from the same womb. Oh. You know he had six siblings. They are from the same womb. Oh. They were one of the two of them were his disciples. They are John and James and Kenny, I can't remember. Bible scholars help me. Do you understand? And let me tell you one thing. They followed the path. They became disciples and did the things of God. What Jesus could not complete, his life was taken early. God used him as a sacrificial lamb. But they did. Adura should follow the path of the Lord. Tèmi wà lára mi o. Ẹ mọ̀ pé mi ò lè sọ ẹrù mi kalẹ̀ kí n máa gbé tiyín kiri. Ìwọ̀nba báyìí táwọn bá rí tiyín, à ń bá yín sọ, à ń bá yín sọ kẹ́ lè mọ̀. You understand? Tèmi náà wà lára mi o. That me too, I have my own cross to carry. I have my own children to follow. And also make sure pé bí ayé gbogbo wọn ṣe máa dá lójú ẹ̀mí wa tá à ní sunkún ọjọ́ alẹ́ lágbára Jésù. You understand? So listen to this man. Listen to this man. He is making sense, and I believe it is God that sent him to you people. I want to give you star. Oh, there's no star on this platform. There to me. It's on the other platform. Please join me next time on the other platform. There's no star here. You know, I don't have star. It's a new page I'm just building. It's a new page I'm just building. But on that other page, the stars. Yeah. The stars there. My main page.
Kò sí owó tán lè dá fún yín. Olúwa ló bá mi sọ̀rọ̀ yín. Kékeré dẹ̀ tó ṣẹlẹ̀ lolúwa ti sọ fún mi wípé àwọn musician
Bẹ́ẹ̀ni sà.
ní Olúwa ti sọ fún mi pé àwọn musician kí wọ́n gbàdúrà. Ṣé ẹ̀rọ ọmọ yẹn, wòlíì Ọlọ́run, wòlíì Olódùmarè ni. Ìjìnlẹ̀ Ọlọ́run ń bẹ ní ara rẹ̀.
The power of God.
Ibi tó yẹ kó gbà wá kọ́ ló gbà wá. Bẹ̀tà fi ṣàánú ìyá ẹ̀, ìyá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Bàbá rẹ̀ á fi ṣàánú bàbá ẹ̀, bẹ̀tẹ̀ bàbá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn.
No, jọ̀ọ́, dáríjì wá.
Pé wọ́n ṣàánú ara wọn.
Dáríjì wá.
Wọ́n dẹ̀ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ọmọ yìí kí wọ́n tó bí. Ìbá jẹ́ pé wọ́n ṣàánú ara wọn, ọmọ yìí ìbá máa ń rìn. Torí mo lè sọ pé bàbá àti ìyá rẹ̀ ló ṣí ilẹ̀kùn ayé fún tọmọ fi wọ inú ayé táyé fèrè mú.
Sàbẹ̀ ṣe sọ ní Sunday tí wọ́n kọ́ sọ ẹ̀yìn ni wòlíì tí wọ́n kọ́ sọ Nàìjíríà pé prophet lọmọ yìí o, nígbà táwọn èèyàn ti gbàgbọ́. That was on the 17th kọ́lé wọ́n ti sọ yẹn. Ó kú ní on the 12th September. Ẹ sọ ní Sunday 17 pé wòlíì ni, pé Ọlọ́run dẹ́ lòun máa gbẹ̀san, pé kò sí bọ́n ṣe lè bó bẹ́ẹ̀ ṣe
Somebody said something.
Kò sí owó tán.
Let me read this thing. Most father's name is Joseph. A carpenter. It's true. It's true. It's true. Like Jesus, Joseph the carpenter. Wunmi don't know what she carry. The mercy that Joseph get from God will help Mr. Joseph Aloba to also get justice for his son. Mohbad's mother is still the problem of the case, not to get heard by being with Wunmi. Aduragbemi is the brother of the ancient Joseph, who sold his brother to slavery. Adura should go to God for forgiveness and Satan for the truth.
For Imole. Mi ò mọ̀. I don't know if his translation of, are you translating this man or you saw your own vision? I'm just realizing now that that man's name is Joseph. I don't know. It's a, you know, some coincidence can be revolution, and it might just be a coincidence. Do you understand? So I don't know, as you have so written it, I understand you. But I know that that message is for Mama Mohbad, Baba Mohbad. Mama and Baba Mohbad, try and take care of Adura. I don't know why my mind said, come and say it. I'm not a prophet, but mo máa ń lálàá, mo máa ń ríran ni. But my mind said, go and say it. My mind is pushing me to go and say it. And if you've not heard this message, I have shared it. I have played it. I have allowed you people to hear it because I know Mama Mohbad's younger sister, she comes on my page and I know she's hearing. My darling sister, ẹ tọ́jú àdúrà. Ẹ help life àdúrà. Ìkọ̀kan nínú wa ò ní sunkún ọjọ́ alẹ́ o. We will not cry. Night time cry will not be me, the sharer of the video, and you, the loved ones of Mohbad and the mother and father of Mama Mohbad, of Mohbad. Help me pass the message to them. They should go and take care of home, take care of their children. Mohbad is a big lesson for us. He will get justice. Trust God, even though my heart is weary, a lot of revelation coming out. I have seen a lot. Between yesterday and today, etí mi ti kún, but I don't want to be discouraged. I don't want to be discouraged because if I and others are discouraged, then what am I going to tell you people? You people will be discouraged too. But be not, we shouldn't be discouraged. We should have them continuously in our prayers and also believe that this boy, Mohbad, ó máa jà, orí ẹ̀ máa jà, orí ẹ̀ máa jà fún. Bó ṣe try, try, God took him away. He agreed, okay, you people not allow this boy stay. And the boy is going, ìparun yẹn, ó ti pọ̀ jù. So, ó mú nǹkan ẹ̀, but ọ̀rọ̀ Mohbad, ó máa ṣí a lot of revelation in that nation called Nigeria. Àṣírí púpọ̀ máa tú, nǹkan máa ṣẹlẹ̀. Àsọtẹ́lẹ̀ ni, and it must come to pass. Ah, no, why did you say that, Odewale? Odewale, why? Ah, why? Odewale Rock, Odewale, why? Kí ló ọlọ́pàá èwo ní tèpè? No, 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 please. I don't know why you are writing that. I don't know why you are writing that. Please, I don't like that. I don't like that. Ọlọ́pàá, in fact, I'm deleting it. I'm deleting your comments. Ah, then gbé láti bí báyìí. Let me look for that comment, please. I'm coming. I'm deleting that comment. I'm not taking that comment on board. No. Mi ò gba irú comment báyìí bí báyìí. Odewale, I will block you. I will block you. I don't joke with children. I don't know why you wish that on Adura. I don't know why. He has not been found guilty of anything yet. Yes, I agree. He's a potential suspect, but he's not been found guilty of anything. Why are you cursing him? Why? Ṣé is the pains of the loss of Mohbad, can it be more than the pains the parents are feeling, especially his father? Can it be? Yeah, and do you think the man will want to lose another child? Eh? Do you think so? Please, this platform, we don't support ká máa gbé ara wa ṣépè bíi ti kú àbí ọmọ.
The place they support that is Olori Production. They are the ones that are wishing that Mama Prime Boy dies. Go to, they call themselves Team Wunmi. If you go and type this there now, I bet you they are going to be very happy. So go there. On this platform, no. It doesn't, yes, we know Mohbad is a major prophet. So, he's a major prophet. Why do you not think that the brother Ọlọ́run má jẹ́ ọ̀tá ọmọ ọlọ́mọ á kú? Ṣé òun ló pa ni? Do you have any evidence? Ara ò lè tàyàn kó tàyàn ju àwọn tó bímọ wọn lọ nà. Táwọn tó lọ́mọ ò bá ronú pé àdúrà nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí. Why are you not talking like that, please? The place they allow this thing, that OPC man tó máa ń wọ ribbon lẹ́sẹ̀, àwọn ọbẹ̀ yẹn ni wọ́n ti máa ń gbé àwọn èèyàn ṣépè, tínú wọn máa ń dùn tí wọ́n bá attack èèyàn. Don't bring it here. We don't encourage such here. If you type that kind of typing again, I block you. Please. Èmi ò ń robi séèyàn to that. Even we saw when that man is saying wọ́n máa kú, I can't say amen. Mi ò, ètè mi ò lè tó yẹn. Let God be the judge. If God say that's the way he wants to settle the scores with àwọn tó pa Mohbad àbí àwọn tó mọ̀ sí, that's for God. Mi kì í ṣe Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Don't use my platform to curse or ṣépè fún ọmọ ọlọ́mọ. Mi ìfẹ́ mi náà bí tèmi. Mi bí àwọn ọmọ tèmi. Please, I beg you. Ara ò ní ta wá títí. Pain us too much, make it pain us pass the parent of the boy yo. I also strongly believe Mohbad kpai for a particular reason, which I pray we will all see in the end. His spirit is so powerful. You are correct, Barbara. I agree with you equally. You are correct. You are very correct. I agree with you equally. God will allow us see it in due course. Amen. So let's... Mo ní mo máa lo 1 hour, mo ti lò jù yẹn lọ.
Kò sí owó tán lè dá fún yín. Olúwa ló bá mi sọ̀rọ̀ yín.
Earlier.
Kékeré dẹ̀ tó ṣẹlẹ̀ lÓlúwa ti sọ fún mi wípé àwọn musician.
Somebody said, yeah, okay, Odewale again. What is it? All the people that witness and conspire to buy Mohbad will never end well. Mohbad gave all of them light and love and they rejected him. I can say amen to that because that's the one that this man is saying. Only that he added die to it. Now you are typing. Ìyẹn dá. Because we don't know who and where, and you understand? Is this one nice? We don't know who the person is. But because you singled that Adura and said it, ìyẹn ni mi ò ní gbà. Do you understand? Ìyẹn ni mi ò ní gbà. But this one you type, arọ ti rọ̀ mọ́. Àmì, I agree to this one. Mo gbà ilé ìwọlé. I say amen to that in Jesus' mighty name. Àdúrà nìyẹn, you are praying. You understand?
Bí Olúwa ti sọ fún mi pé àwọn musician kí wọ́n gbàdúrà. Ṣé ẹ̀rọ ọmọ yẹn, wòlíì Ọlọ́run, wòlíì Olódùmarè ni. Ìjìnlẹ̀ Ọlọ́run ń bẹ ní ara rẹ̀. Ibi tó yẹ kó gbà wá kọ́ ló gbà wá. Bẹ̀tà fi ṣàánú ìyá ẹ̀, ìyá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Bàbá rẹ̀ á fi ṣàánú bàbá ẹ̀, bẹ̀tẹ̀ bàbá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Pé wọ́n ṣàánú ara wọn. Wọ́n dẹ̀ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ọmọ yìí kí wọ́n tó bí. Ìbá jẹ́ pé wọ́n ṣàánú ara wọn, ọmọ yìí ìbá máa ń rìn. Torí mo lè sọ pé bàbá àti ìyá rẹ̀ ló ṣí ilẹ̀kùn ayé fún tọmọ fi wọ inú ayé táyé fèrè mú.
Sàbẹ̀ ṣe sọ ní Sunday tẹ́ kọ́kọ́ sọ ẹ̀yìn ni wòlíì tó kọ́kọ́ sọ Nàìjíríà pé prophet lọmọ yìí o, nígbà táwọn èèyàn ti gbàgbọ́. That was on the 17th kọ́lé wọ́n ti sọ yẹn. Ó kú ní on the 12th September. Ẹ sọ ní Sunday 17 pé wòlíì ni, pé Ọlọ́run dẹ́ lòun máa gbẹ̀san, pé kò sí bọ́n ṣe lè bó bẹ́ẹ̀ ṣe sọ tán sà. The following Friday làwọn Senator Abo àti àwọn Àràlọ́lá àti Ìyábọ̀ Òjó lọ́n lọ kí ìyá ẹ̀ ní estate yẹn níbi mobile mẹ́ẹ̀ ní ìsàdàjà. Nìyá ẹ̀ wọ́n grant fún ìtàbí pé àwọn wọ́n jẹ́ ti sọ fún gbà tó ń bí wọ́n tó bí wọ́n ti fún òun ní message pé wòlíì ni.
Pé but bó ṣe wá rí ṣe ló dàgbà dá pé ìjì ayé ló gbé ìyá yẹn kúrò lọ́dọ̀ bàbá yẹn, pé ìjì yẹn ló wá mi bàbá yẹn lògbòlògbòlògbò sàtí ọmọ yẹn fún wa, because at the age of 27, orí ẹ̀ nǹkan tó ń compose yẹn, ó dàbí ìgbà tó wá pé èèyàn 45 years, 50 ló ń compose yẹn wọ́n yẹn.
Ẹ ṣe rí, ìjì ò tí ì já bàbá ẹ̀, ìjì ò tí ì já ìyá ẹ̀.
Ah, Mohbad. Kẹ̀ntì ẹ́.
Bàbá yẹn náà ń kọrin ẹ̀mí sà, wọ́n dẹ̀ ní wòlíì ní sà.
Bàbá ti sọnù.
Wọ́n ní èjì ò tí ì jà bàbá, bàbá ti sọnù. Èjì ò tí ì jà, that is whirlwind. Never deal with the baba, and equally the mama too. Say the man is not agreeing to the fact that the parents did enough, especially the father. You know, I think he just cancelled Mama Mohbad. You know, we all know she was never there. But the father, so that, you know, he should try and do it right with Adura. Hopefully. Adura ni mo gbọ́ pé ó disown wọn. Part of the things tí mo fi pè wọ́n ní pé ẹ wá gbọ́. They are passing a message to him now. Kí gbogbo yín fetí gbọ́.
Tó bá jẹ́ wòlíì, Bíbélì wípé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́.
Olúwa lọ́wọ́.
Bàbá mi tẹ fọ́ píṣọ bàbá mi lẹ̀ wò yìí, wòlíì ni.
So he started talking about his father. So I've passed my own message. I wish a pastor will see a revolution like this to Imole, not to sign for the Marlians. Oh, Auntie me, Auntie Funke. It's late, ma. That's why they said it's the parents that pushed him out, brought him out into the world. As that's why, you know, the moment the father, being a born again or being a Christian, tó mọ Ọlọ́run, tó dẹ̀ mọ̀ ìlànà Ọlọ́run, and the mother knowing pé ọmọ ológo ni, ọmọ tó yẹ kó ṣiṣẹ́ Ọlọ́run, someone that is supposed to work with God and be with God, having anything to do with Marlians should have been a no-no. Are we making sense from that? They are supposed to say, but because of money, and of course, Mohbad got his fame from there. But because of money, I bet ó bò wọ́n lójú. They couldn't control Mohbad. Do you understand? Because ó gbé wọn kúrò nínú ìṣẹ́. And it's not as if you look at the father, no, rí kókó gan. You understand? It's not really showing on them. It's especially the father. Ó tiẹ̀ show díẹ̀ lára màmá yẹn, but kò show lára ọmọ yẹn, lára bàbá. Kò show rárá gan ni. Do you get what I mean? So it is that poverty. They couldn't, they would, they, you know, there's like someone that goes to do ritual and they tell the person, pé ọdún méjì lásán, you are going to be rich, but you will not spend more than 5 years. You might exit the world. You know, some people will blindly go for it. They won't know that that 5 years is sleep and wake up. 5 years ti pé. See that wo ya wèrè o. That's it. Baba Mohbad did not, wọ́n ní ó ti wáyé, he didn't realize pé stardom yìí is an exchange tó máa quicken the demise of this boy. Though àwọn kan ló pa o, àwọn Naira Marley kan ló pa o, in what we have seen so far o. But if he wasn't with them, he won't die, because he won't be so rich to an extent pé he will now marry, or then he will now bring Prime Boy. Then they will go to Ikorodu. He won't be with wife, Lekki. All this thing won't happen. He will be in the line of God. He will take, probably he won't even, by then, that time, kò tí ní, this time, kò tí lè be marry, kò tí lè bímọ. Adura won't be with him. He will probably still be in school now, studying and singing by the side, going to church, supporting in the house. But ó jáde too early into the world and started living a rough life. Ọmọ tó jẹ́ kó jẹ́ born again. He was still trying to do his born again. The Lord is my shepherd. Kìnìkan kìnìkan. But nǹkan ayé always affects the spiritual and also the physical. And of course, you know, I'm sure God wasn't ready to have it. Ah, ìlérí nìyẹn.
Ẹ lọ bá mi mọ́mọ́ mi wálé. Ẹ jẹ́ kí wọ́n kó pa àbí kí wọ́n ṣe nǹkan burúkú, kó máa bọ̀ nílé, kó máa bọ̀ nílé. I'm just thinking, you know, I'm not God. Èmi náà God lórí mi to guess work ni o. Ah, ìlérí mà nìyẹn. Ah, bóyá angel kan ní lọ́run. Bóyá like they said he has a mantle. Àbí he has a kinní kan, the rod that came into the world with the rod. Because look at everything that boy said. Everything that boy said, gbogbo ẹ̀ ló come to pass. Can I shock you people? The time he was even fighting with Wunmi, that he had recording. See all what he said there, pé ah, tó bá pa mí, ah, tó bá pa mí, I'm not saying pé òun ló pa o, but at least she's a potential prime suspect, àbí? So, ṣo lè pa family mi ni, eh, ó máa, as if he knew. He said many things. And since he died, gbogbo èèyàn gbógun ti ìyàwó àtàwọn family ẹ̀ ni. Ẹ ti ń ṣe eléyìí ní last yín. Why? Naira Marley náà, long time ago in Bethlehem ló dárúkọ Naira Marley o. Wàláì, mi ò rí ẹni tí ìyà jẹ tó Naira Marley àti Sam Larry. Everything he said, everything he sang, even his music that he sang, people use it to say, they say calling Wunmi a promiscuous wife because the father and himself, even the stepmother, he chop blogging, chop èébú náà. The mama chop èébú náà. Everything he said, everything he said, everything he spoke, life after he's gone, it is what we use to get closer to waiting by Mohbad. It's shocking. Everything. We didn't have to go out to go and look for anything. Orin ẹ̀ la jókòó tì. Lyrics, orin, everything. Plenty enemy, Mohbad. And it's true, he lived in the amidst his enemies. From friends, label comp, everybody. I even heard that Bella, since he got to Nigeria, kò tí ì lọ wo Baba Mohbad. And that's shocking. That's amazing. It's shocking, no. Mi ní parọ́. It's shocking. As if he purposely just, since he got back till now, he has not gone to see Baba Mohbad. Ah, jọ̀ọ́ Ọlọ́run jọ̀ọ́. When I heard, I said, ah, Bella have not gone to visit Baba Mohbad. Abi, is it normal? Abi it's not the Bella that wears skirts like this, a Scottish skirt. He's supposed to go and see Baba Mohbad. He's supposed to go and see Baba Mohbad. Why tí ó ṣe ní lọ kí Baba Mohbad? In fact, he's supposed to be by Baba Mohbad. Baba Mohbad is supposed to take him as a son now. Kì í ṣe tó wó. Wọ́n máa irú àwọn yẹn àti Prime Boy, all of them, they are the ones Baba Mohbad is supposed to be seeing and be at least have hope pé àwọn àti ẹ̀ máa. I learnt Bella have not gone at all. Irú ẹkún wo ló wá ń sun? What kind of cry was he now crying? Ah. Because bá sọ̀rọ̀ nsìn, I will be hearing nigga, my guy, nigga, my guy. I'm in shock oh. Because when I saw a video yesterday of Baba in public, that Baba suffer so much. So ah, hey, àní máa yẹn ò, he no make am, as in, he never, you know, he himself didn't even know the value of what God gave him. Ọmọ tó wà lọ́wọ́ òun. Mohbad ò ṣínú tán fún bàbá ẹ̀. Mohbad no open up well well. The man know say him pikin, èmi ni bàbá ó big, ó pọ̀ gan. That's the only joy he has. He no even know say Mohbad ó pọ̀ ju bí àwọn gan ṣe ń wò yẹn lọ. The only person that knew the worth of Mohbad Is Wunmi. Is Wunmi. Baba Mohbad ò mọ worth ọmọ ẹ̀. Na now he know say igi àràbà ńlá gidi ló wà lọ́wọ́ àwọn táwọn jẹ́ kó wó. He didn't know. Kò mọ what. Kò gbádùn ọmọ yẹn. Ah, ah. Some people, they are not rich, they reach Mohbad. Mother, father, tó tọ́mọ. I know some of them that like that. Mayokun, or what's his name? The mother is an actress. The father, yeah, the mother is an actress. She's in America. The boy, see, go and look at the mother now. Transformation ńlá ni. Talk less of Mohbad that, you know, the fathers, you know, is the one that did mother and father for him. Máa yẹn ìṣẹ́ wà written all over him. Ẹ má bínú ẹ̀yin tẹ close, ẹ má bínú, mo mí pé poverty bẹ́ẹ̀, mo mí pé ìṣẹ́ ṣò lára máa yẹn, bẹ́ẹ̀ pé ìṣẹ́ ó plaster mọ́ wọn lára ni. Kò tí ì gbádùn ọmọ ẹ̀. He was still doing play along. Kò mọ̀ pé ọmọ yẹn máa lọ early bẹ́ẹ̀ yẹn. Kò gbádùn ọmọ yẹn. Kò rí gbádùn, kò rí ìtọ́jú gan. Máa yẹn kò jọyàn tó tiẹ̀ ti lo paracetamol lóyìnbó rí. Kò tí ì gbádùn ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ rèé. Ó ti Ọlọ́run ti wà pẹ̀lú ẹ̀ gan. Ọmọ tọ́lọ́run ṣínà fún ni, ọmọ tọ́lọ́run ti wo pé ọmọ òun ni. Ẹ wo, he doesn't. But Wunmi family kept it from him. Wallahi, they took Mohbad away from him. Yes, he didn't know the worth of his child. It's after the death of that child ni bàbá tó mọ̀ pé ọmọ lòun bí, kó mọ̀. He didn't know. Ọmọ yẹn kú tán. Òun náà rí i pé he was still boasting with mi ní bàbá big ó pọ̀ gan. That's the only thing he thought he had until the boy died. Na he dey hear. You understand? That's why you can imagine when he had million, 35 million that his son bought a car. He was following the son. You know, it's kind of very strange for a man to come and be say, ah, my son bought a car of land and be fighting up and down. Because he didn't know that my son has this. He couldn't sleep. He called the mother-in-law straight. Pé ń gbọ́, ọmọ òun ralẹ̀, ọmọ òun ralẹ̀. Meanwhile, the son just said it because the son knew pé òun wà panà, pé Ọlọ́run wà pẹ̀lú òun. And ọ̀nà ti ṣí. God has opened doors for him. And when the door now finally open, pátápátá, na him Mohbad die. At the peak of his career, òun ló kú yẹn náà. The door ó ṣí ní finally. The door open for am. All those his song tá à ń gbọ́n sìn, tá à ń gbọ́n sìn, gbogbo immortalization yẹn, gbogbo ẹ̀ ló hit. Ọlọ́run mú nǹkan ẹ̀ lọ́lé kó lọ sinmi. Kó fi àwọn olórí burúkú ilé ayé tí wọ́n wicked, àwọn apààyàn, àwọn wicked souls, kó fi wọ́n lẹ̀ lọ sinmi. But kò ó sì sọ, ó ní ká fight for justice òun. Àbọ̀ a máa rí ìgbẹ̀yìn. I have to go. Mo ní 1 hour ni mo máa lò. Mo dẹ̀ lò more than 1 hour. Ó ti sú èmi náà. I have to go. I love you people. So this message today is for Baba Mohbad, Iya Mohbad, and the obstructors, the people that buy Mohbad, those of you obstructing, those of you that aided and abated, you are here, and those of you that know wetin kpai Mohbad. Òun ni pé bó ṣe máa rí fún yín, òun ni máa yẹn ti sọ. Wòlíì Ọlọ́run has passed the message and have passed delivered it. Kò jù bẹ́ẹ̀ lọ. Àti bí ó ṣe bí, if I no do am, I no go fit sleep. So I've only passed my own message. Good night, everybody. I appreciate you people.
Yes, sir, you've heard what YeyeKudi had to say about this matter, and this is a lesson to most of us parents that we should make sure we take care of our children. You must see to their welfare, their spiritual welfare is paramount here. And you know the spiritual part of our life affects our physical. So Papa Mohbad and Mama Mohbad, they were not that very careful about the well-being of this guy spiritually, and that has really affected the upbringing, has really affected the kind of association that Mohbad found himself within. And as we have heard in that chat, is like the spirit of this guy is very, very strong. And if you follow very well, you will have seen that the more we are trying, or the more they are trying to pull down, or the more they are trying to silence people, the more they are trying to sweep this case under the carpet, the more the matter is being. That shows that the guy's spirit is very strong. And according to that chart, said even if he stop fighting for Mohbad himself, his spirit will eventually actually fight this battle. So that is the chart. And I want to say that people that are doing this work, they should not relent, they should not be discouraged. It is a war, and they must see. And I pray God will help them to see to the end, and we will conquer and we will win this battle. Justice for Mohbad is what we all are clamoring for, and I hope that we get the justice. The police are working and want to trust them. The government, they've heard our cry, they must also do the needful. There must be no manipulation. The whole truth about this case must be revealed to every one of us. The Nigerian youth are watching. The Nigeria in diaspora are also watching to see how this thing is going to play out or come out. So guys, justice for Mohbad is still achievable, and I hope and I pray that we will achieve the justice for this talented guy. So guys, that is update from YeyeKudi about Mohbad. And please, today's your first time, please subscribe to our channel and make sure you on your notification button. And to our returning subscriber, guys, we cannot do without saying thank you. I appreciate you guys. You are really a wonderful people. Yes, in case you want to advise, you want to send support, you want us to you have some information, you can mail us at emachris0511@gmail.com. So the next time when we come your way once again, I want to say, guys, please stay safe and bye